Koiki Media will bring the world closer to your doorstep. This is Ibadan Expressway. Inú àwọn inú igbó tẹ̀ ń wò yìí sí, according to, ó yẹ kí drone kó máa fly kiri gbogbo inú bẹ̀. Tó bá jẹ́ pé security tó péye wà ní ilẹ̀ Yorùbá, drone, ó yẹ ká máa rí drone kó máa fly kiri, kó máa monitor all this, gbogbo nǹkan tó ń lọ nínú àwọn igbó yìí fún safety ará ìlú, fún safety àwa tá jẹ́ citizen ọmọ ìlú, fún ọ̀rọ̀ ètò ààbò. A need the drone. Today be the 11 of October year 2025. I need the drone láwọn inú igbó wa, drone kó máa fò kiri, kó máa fly kiri, so that a lè mọ àwọn nǹkan tó ń lọ ńbẹ̀, ẹni tó ń ṣiṣẹ́ ibi, ẹni tó ń ṣèkà, gbogbo ẹ̀ máa máa wọ̀n sí wa.